A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ìpàdé ọjọ́ méjì láàárín àjọ òṣìṣẹ́ NLC àti ìjọba àpapọ̀ kò so èso kankan gẹ́gẹ́ bí àjọ òṣìṣẹ́ àti àjọ olókoòwò ṣe fárígá wípé àwọn yóò gùnlé ìfẹ̀hónúhàn látàrí àyọkúrò ìrànwọ́ epo. Èyí wáyé bí àjọ òṣìṣẹ́ elépo lábẹ́ òrùlé Petroleum and Natural Gas Senior Staff Association ṣe bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní àná ọjọ́ Ìṣẹ́gun pẹ̀lú àwáwí wípé àjọ elépo láti ẹ̀ka ìjọba àpapọ̀ kò ṣe wọ́n dáadáa rárá. Ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónúhàn tí àjọ òṣìṣẹ́ bẹ̀rẹ̀ lónìí ni ó ṣeéṣe kí ó ṣe ìdáwọ́kọ̀ sí ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Ní báyìí, ìròyìn tí a gbọ́ ni wípé àwọn olùfẹ̀hónúhàn ti bi ẹnu ọ̀nà àbáwọlé sí ilé ìgbìmọ̀ ìlú Àbújá wó lulẹ̀. Síwájú èyí ni ààrẹ àjọ òṣìṣẹ́ Joe Ajaero àti Festus Osifo láti àjọ olókoòwò sọ fún àwọn aláàbò ilé ìgbìmọ̀ kí wọ́n fún àwọn olùfẹ̀hónúhàn ní ààyè àti wọlé sí inú ọgbà ilé ìgbìmọ̀, ṣùgbọ́n wọ́n kọ etí ìgbọ́. Èyí ló mú kí àwọn wọ̀nyí bínú bi irin ẹnu ibodè náà wó lulẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Tinubu yóò fi àkọọ́lẹ̀ orúkọ fún ipò mínísítà tuntun ránṣẹ́ lónìí sí ilé ìgbìmọ̀ fún àyẹ̀wò. Gẹ́gẹ́ bí ìwádìí láti ilé ìgbìmọ̀, orúkọ wọ̀nyí ni a gbọ́ wípé yóò jáde lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun tàbí òwúrọ̀ Ọjọ́rú tí wọn yóò sì kà sí etí ìgbọ́ lónìí. Wọ́n fi kún un wípé àyẹ̀wò fún orúkọ 28 ìṣíwájú yóò dópin lónìí kí ààyè lè wà fún àyẹ̀wò orúkọ tuntun mìíràn tó ń bọ̀. Ní ọjọ́ Ajé ní ilé ìgbìmọ̀ bẹ̀rẹ̀ àyẹ̀wò pẹ̀lú 14 nínú 28 àṣàyàn orúkọ tí ààrẹ fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀. Lẹ́yìn èyí ni wọ́n fi àyẹ̀wò orúkọ yòókù sí Ọjọ́rú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn káàkiri orílẹ̀-èdè láti ṣe lòdì sí àyọkúrò ìrànwọ́ epo láti ọ̀dọ̀ ìjọba Ààrẹ Bọ́lá Tinubu. Ìfẹ̀hónúhàn yìí ni ó wáyé látàrí ọrọ̀ ajé tó ń dẹnukọlẹ̀ nítorí ọ̀wọ́ngógó epo. Lára àwọn ìpínlẹ̀ tí ìfẹ̀hónúhàn náà ti ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Kánò, ìpínlẹ̀ Delta, ìpínlẹ̀ Ọ̀ṣun, Kaduna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn aláàbò dúró wámúwámú ní abẹ́ afárá Ìkẹjà ìlú Èkó bí àwọn àjọ òṣìṣẹ́ ṣe bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn káàkiri orílẹ̀-èdè látàrí àyọkúrò ìrànwọ́ epo. Ìfẹ̀hónúhàn yìí ni a gbọ́ wípé ó tún ní í ṣe pẹ̀lú owó iléèwé ifásitì ìjọba àpapọ̀ àti ìṣòro ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Bí a kò bá gbàgbé wípé àjọ òṣìṣẹ́ ní ohun amáyédẹrùn tí ààrẹ ṣe ìkéde rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé kò lè tu irun kankan lára ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo ti dá sílẹ̀. Fún ìdí èyí, àwọn yóò bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ ní Ọjọ́rú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Àgbà Amòfin Fẹ́mi Fálànà ti rọ àwọn adarí àjọ ECOWAS láti ṣe àfikún ìgbésẹ̀ líle lórí ilẹ̀ Niger kí wọ́n sì wá ọ̀nà tí ìgbésẹ̀ yìí yóò fi wá sójú ìṣe, pàápàá jùlọ lórí àwọn adìtẹ̀gbàjọba. Èyí wáyé lẹ́yìn ọjọ́ méjì tí àjọ ECOWAS ṣe ìkéde gbígbégidí ìrìnnà ọkọ̀ òfuurufú sí ilẹ̀ Niger tí wọ́n sì fún iléeṣẹ́ ológun wọn ní ọ̀sẹ̀ kan láti jọ̀wọ́ agbára wọn. Ẹgbẹ́ 15 àjọ ECOWAS ni wọ́n pàṣẹ ìyọ̀ǹda ààrẹ adìbòyàn Mohamed Bazoum tí wọ́n ti fi sí àhámọ́ láti Ọjọ́rú tí ó kọjá. Ṣùgbọ́n Fálànà nígbà tí ó ń fèsì sí ìgbésẹ̀ àwọn olórí ilẹ̀ Áfíríkà sọ wípé yàtọ̀ sí wípé wọ́n yọ ẹsẹ̀ ilẹ̀ Niger kúrò lẹ́kùn àjọ ECOWAS, kí àwọn olórí orílẹ̀-èdè yẹra níbi ìpàdé àgbáyé pẹ̀lú àwọn adìtẹ̀gbàjọba gẹ́gẹ́ bí wọ́n ti ṣe láìpẹ́ yìí ní Russia, ìpàdé ilẹ̀ Áfíríkà tí wọ́n ṣe ní St. Petersburg, orílẹ̀-èdè Russia. Nínú àtẹ̀jáde Táyọ̀ Ṣóyẹmí láti iléeṣẹ́ Falana and Falana Chambers ní agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti gbà wọ́n níyànjú.
Níbi ìpàdé ọlọ́jọ́ méjì fún àjọ agbẹjọ́rò ní ilẹ̀ Áfíríkà West African Bar Association (WABA) ní ìlú Accra, orílẹ̀-èdè Ghana. Ìpàdé yìí ni wọ́n pe àkọlée rẹ̀ ní "Ìyípadà Ìjọba tí kò bófin mu (Unconstitutional Change of Government: The Role of Bar Associations). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Adarí àjọ òṣìṣẹ́ ṣe ìfẹ̀hónúhàn ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ní òní Ọjọ́rú lórí àyọkúrò ìrànwọ́ epo láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu. Àjọ òṣìṣẹ́ ní àjọ ará ìlú Civil Society of Nigeria darapọ̀ mọ́ láti dẹ́kun ìyà tí ọmọ orílẹ̀-èdè ń kojú látàrí àyọkúrò ìrànwọ́ epo. Wọ́n dínà mọ́ ọ̀pọ̀lọpọ̀ ojúnà ní ìlú Abẹ́òkúta tí wọ́n sì ń béèrè fún ìdápadà òfin tí kò ṣe àǹfààní fún ará ìlú. Wọ́n ṣe àpèjúwe òfin àyọkúrò ìrànwọ́ epo, ọ̀wọ́ngógó owó ilé-ìwé àti owó orí gẹ́gẹ́ bí ìfìyàjẹ mẹ̀kúnnù. Bákan náà ni wọ́n béèrè fún àjẹ́lẹ̀ owó oṣù àwọn olùkọ́ ilé-ìwé gíga ASUU àti ìfòpinsí òfin tí kò ṣe mẹ̀kúnnù láǹfààní láti ọ̀dọ̀ ìjọba. Gbogbo òfin wọ̀nyí ni wọ́n sọ wípé ó ti mú ìṣẹ́ òun òṣì bá ìgbé ayé ará ìlú. Pẹ̀lú oríṣiríṣi àkọlé lórí pátákó ni àwọn òṣìṣẹ́ rìn lọ sí olú iléeṣẹ́ NLC ní agbègbèe Lẹ́mẹ̀, ìlú Abẹ́òkúta títí lọ sí ọ́fíìsì gómìnà ní Òkè Mòsán tí èyí sì ń dí lílọ bíbọ̀ ọkọ̀ dúró. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin ti sọ wípé ìfẹ̀hónúhàn láti ọ̀dọ̀ àjọ òṣìṣẹ́ ní agbára láti dojú ọrọ̀ Ajé orílẹ̀-èdè bolẹ̀, èyí kò sì ní ṣe ará ìlú ní àǹfààní. Agbẹnusọ ilé ìgbìmọ̀ Akin Rótìmí sọ nínú àtẹ̀jáde wípé yálà tí wọ́n fi ń gùn lé ìfẹ̀hónúhàn, ó yẹ kí àjọ òṣìṣẹ́ darapọ̀ mọ́ ilé ìgbìmọ̀ láti tẹ̀síwájú nínú ìjíròrò pẹ̀lú ìjọba kí wọ́n bá lè ṣe àṣeyọrí pẹ̀lú àwọn ohun amáyédẹrùn tí ìjọba ti ṣe àlàkalẹ̀ẹ rẹ̀. Ó ní àjọ òṣìṣẹ́ padà gùn lé ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ àti àjọ mìíràn kí wọ́n gbégi dí ìyanṣẹ́lódì. Wọ́n ní lẹ́ẹ̀kan sí i, ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin rọ àjọ òṣìṣẹ́ kí wọ́n jọ̀wọ́ fagilé ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónúhàn oníwọ́ọ́rọ́wọ́ yìí kí wọ́n sì tẹ̀síwájú pẹ̀lú ìjíròrò kí wọ́n bá lè ṣe àṣeyege nínú èròńgbà wọn, kí ayé má baà túbọ̀ le ju tàtẹ̀yìnwá lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.